Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìpè Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 7 ẹsẹ̀ 20. Ó yẹ kí ẹnì kọ̀ọ̀kan máa ṣe iṣẹ́ tí ó ń ṣe tẹ́lẹ̀ kí Ọlọ́run tó pè é sínú ìgbàgbọ́ nínú Kristi. Kọ́ríńtì kínní orí 7 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kíróníkà kejì orí 26. A ó kà á láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 21. Ẹni ọdún 16 ni Ussiah nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba. Ó sì jọba fún ọdún 52 ní Jerúsálẹ́mù. Orúkọ ìyá rẹ̀ sì ni Jekoliah ti Jerúsálẹ́mù. Ó sì ṣe èyí tí ó tọ́ lé ojú Olúwa gẹ́gẹ́ bí gbogbo èyí tí bàbá rẹ̀ Amaziah ti ṣe. Ó sì wá Ọlọ́run lé ọjọ́ Sekariah, ẹni tí ó lé òye nínú ìran Ọlọ́run. Níwọ̀n ọjọ́ tí ó wá Olúwa, Ọlọ́run sì mú un ṣe rere. Ó sì jáde lọ, ó sì bá àwọn ará Filistia jagun, ó sì wó odi Gati àti odi Jabne àti odi Aṣdodu. Ó sì kọ́ ìlú wọ̀n-ọn-nì ní Aṣdodu àti láàrín àwọn ará Filistia. Ọlọ́run sì ràn án lọ́wọ́ sí àwọn ará Filistia àti sí àwọn ará Arabia tí ń gbé ní Gur-baali àti àwọn ará Mehuni. Àwọn ará Ammoni ta Uzziah lé ọrẹ, orúkọ rẹ̀ sì tàn lọ káàkiri títí dé àtiwọ Ejibiti nítorí tí ó mú ara rẹ̀ le gidigidi. Uzziah sì kọ́ ilé ìṣọ́ sí Jerúsálẹ́mù níbi ẹnu-bodè igun àti níbi ẹnu-bodè àfonífojì àti níbi ìṣẹ́po odi, ó sì mú wọn le. Ó kọ́ ilé ìṣọ́ lé aginjù pẹ̀lú, ó sì wa kànga púpọ̀, nítorí tí ó ní ẹran ọ̀sìn púpọ̀ àti ní ilẹ̀ ìsàlẹ̀ àti ní pẹ̀tẹ́lẹ̀. Ó ní àgbẹ̀ àti àwọn olùtọ́jú àjàrà lórí òkè ńlá àti lórí Karmeli, nítorí tí ó fẹ́ràn àgbẹ̀ ṣíṣe. Uzziah sì ní ẹgbẹ́ ogun àwọn ènìyàn tí ń jagun, tí máa lọ jagun ní ẹgbẹẹgbẹ́ gẹ́gẹ́ bí iye kíkà wọn, nípa ọwọ́ Gelieli akọ̀wé àti Maaseiah olórí lábẹ́ ọwọ́ Hananiah ọ̀kan nínú àwọn olórí ogun ọba. Gbogbo iye olórí àwọn baba alágbára akọni ogun jẹ́ 3,000. Àti ní ọwọ́ wọn ní agbára ogun kan wà, 275,000 ènìyàn tí ó múra tí ń fi agbára ńlá jagun láti ran ọba lọ́wọ́ sí ọ̀tá. Uzziah sì pèsè fún wọn, ja gbogbo ogun náà, asà àti ọ̀kọ̀ àti akọ̀rọ̀ àti ohun ìhámọ́ra ọ̀run àti ọ̀run títí dé òkúta kànnàkànnà. Ó sì ṣe ohun ẹ̀rọ ìjagun ní Jerúsálẹ́mù, ìhùmọ̀ ọlọ́gbọ́n ènìyàn láti wà lórí ilé ìṣọ́ àti lórí igun odi àti fi tafà àti láti fi sọ òkúta ńlá. Orúkọ rẹ̀ sì tàn lọ jìnnàjìnnà, nítorí tí ó ṣe ìrànlọ́wọ́ ìyanu fún un títí ó fi lé agbára. Ṣùgbọ́n nígbà tí ó ní agbára tán, ọkàn rẹ̀ gbéga sókè sí ìparun, nítorí tí Ó ṣe ìrékọjá sí Olúwa Ọlọ́run rẹ̀, ó sì lọ sínú tẹ́ḿpìlì Olúwa láti sun tùràrí lórí pẹpẹ tùràrí. Asariah àlùfáà sì wọlé tọ̀ ọ́ lọ àti 80 àlùfáà Olúwa pẹ̀lú rẹ̀, àwọn alágbára. Wọ́n sì tako Uzziah ọba, wọ́n sì wí fún un pé, kì í ṣe tìrẹ, Uzziah, láti sun tùràrí fún Olúwa, bí kò ṣe ti àwọn àlùfáà, àwọn ọmọ Aaroni tí a yà sí mímọ́ láti sun tùràrí. Jáde kúrò ní ibi mímọ́, nítorí tí ìwọ ti dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò ṣe fún ọlá rẹ àti ọ̀dọ̀ Olúwa Ọlọ́run. Nígbà náà ni Uzziah bínú, àwo tùràrí sì ń bẹ lọ́wọ́ rẹ̀ láti sun tùràrí, àti nígbà tí ó bínú sí àwọn àlùfáà, ẹ̀tẹ̀ yọ sí iwájú rẹ̀ lójú àwọn àlùfáà ní ilé Olúwa lẹ́bàá pẹpẹ tùràrí. Àti Asariah olórí àlùfáà àti gbogbo àwọn àlùfáà wò ó, sì kíyèsí, ó dẹ́tẹ̀ ní iwájú rẹ̀, wọ́n sì tì í jáde kúrò níbẹ̀. Nítòótọ́ òun tìkára rẹ̀ yára pẹ̀lú láti jáde, nítorí tí Olúwa ti lù ú. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Uzziah ọba sì di adẹ́tẹ̀ títí di ọjọ́ ikú rẹ̀, ó sì ń gbé ilé ààrùn, nítorí adẹ́tẹ̀ ní í ṣe, nítorí tí a ké e kúrò nínú ilé Olúwa. Jótámù ọmọ rẹ̀ sì wà lórí ilé ọba, ó ń ṣe ìdájọ́ àwọn ènìyàn ilẹ̀ náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbàgbọ́ pé Ọlọ́run máa ń pe àwọn ènìyàn sí iṣẹ́ orí pẹpẹ ìwàásù nìkan ṣoṣo. Èyí kò rí bẹ́ẹ̀. Tí Ọlọ́run bá kàn ń pe àwọn ènìyàn sínú iṣẹ́ ìwàásù nìkan, èyí túmọ̀ sí pé ó ń fi àwọn agbọ̀n pàtàkì mìíràn sílẹ̀ fún èṣù. Gbogbo onígbàgbọ́ ló ní ìpè ní agbọ̀n kan tàbí òmíràn nínú ayé wọn. Nínú Bíbélì, a rí bí Ọlọ́run ṣe pe àwọn ènìyàn sínú ìjọba. Jósẹ́fù ni Ọlọ́run pè sínú iṣẹ́ aṣíwájú, ìgbọràn rẹ̀ sì dá ẹ̀mí àwọn ènìyàn rẹ̀ sí. Bí a ṣe rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 45 ẹsẹ̀ 7. A pè Dáníẹ́lì bákan náà láti tan ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ìjọba ilẹ̀ onírúurú ọba tó wà lórí oyè níbẹ̀, ó sì mú ìpè rẹ̀ ṣẹ nípa fífi agbára àti ìwàláàyè Ọlọ́run hàn nínú ipa rẹ̀ nínú ìjọba. Bí a ti rí nínú ìwé Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 28. Ní bákan náà, a kò pe Nehemiah láti ṣe iṣẹ́ àlùfáà. A pè é láti tún àwọn ògiri Jerúsálẹ́mù kọ́, ó sì ṣe iṣẹ́ náà pẹ̀lú ayọ̀. Bí a ti rí nínú ìwé Nehemiah orí 7 ẹsẹ̀ 1 sí 5. Ẹ́sítà náà dúró ní ibi iṣẹ́ rẹ̀ nínú ilé ìjọba kí Ọlọ́run tó pè é sínú ipò ẹni tí ó ní ipá gíga gẹ́gẹ́ bí ayaba nínú ààfin. Bí a ti rí nínú ìwé Ẹ́sítà orí 2 ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17. Ìfarajìn rẹ̀ fún Ọlọ́run gba àwọn Júù là nígbà tí Hámánì ọ̀tá wọn gbé ètò kalẹ̀ láti pa wọ́n run. Bí a ti rí nínú ìwé Ẹ́sítérì orí 7. Ọlọ́run tún pe àwọn ènìyàn sínú iṣẹ́ okoòwò. Lídíà ti Tíátírà jẹ́ òǹtajà àwọn aṣọ aláró, aṣọ tó wọ́n púpọ̀ tí àwọn ọba àti àwọn ayaba máa ń wọ̀. Àwọn olówó gidi nìkan ló lè ra àwọn aṣọ rẹ̀. Ọlọ́run sì gbé e sílẹ̀ láti lè lo ọrọ̀ rẹ̀ láti mú ìjọba Ọlọ́run gbèrú. Bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 16 ẹsẹ̀ 14. Ọlọ́run máa ń pe àwọn ènìyàn láti sìn ín ní oríṣiríṣi agbọ̀n ayé. Ṣé o ti mọ ibi tí Ọlọ́run pè ọ́ sí? Àwọn ènìyàn tí wọ́n bá ń gbé tàbí tí wọ́n yípo kúrò níbi tí a pè wọ́n sí yóò máa làkàkà nítorí pé wọ́n ti gbé ara wọn lòdì sí ètò Ọlọ́run fún ayé wọn.
Nínú ìwé Kíróníkà kejì orí 26 ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 21, Bíbélì sọ nípa ọba Uzziah tó pinnu láti ṣiṣẹ́ nínú ọ́fíìsì mìíràn tí Ọlọ́run kò pè é sí. Bí ó ṣe jẹ́ ọba Ísírẹ́lì, ó gbádùn oore ọ̀fẹ́ àti ojúrere Ọlọ́run títí ó fi pinnu láti ṣiṣẹ́ nínú ọ́fíìsì àlùfáà. Ó wọ inú tẹ́ḿpìlì lọ láti rú ẹbọ sí Ọlọ́run, ṣùgbọ́n kò ní àǹfààní láti padà bí ó ti wọlé. Ó jáde gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ tí a sì dá yà sọ́tọ̀ kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn. Nígbà tí àwọn ènìyàn bá ṣiṣẹ́ nínú ibi tí Ọlọ́run kò pè wọ́n sí, a ó yà wọ́n sọ́tọ̀ kúrò nínú oore ọ̀fẹ́ àti ìpèsè rẹ̀. Olùfẹ́, tí Ọlọ́run bá ti pè ọ́ láti sìn ín ní agbọ̀n yòówù ní ayé, ṣe àfojúsùn sí ibi tí Ọlọ́run pè ọ́ sí. Má ṣe fi ara rẹ wé àwọn mìíràn tí wọ́n gbilẹ̀ nínú agbọ̀n mìíràn. Gbọ́ràn sí Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ nínú ìpè rẹ. Ìwọ yóò sì rí ìrírí oore ọ̀fẹ́ àti ìpèsè Ọlọ́run gbà. Kókó ẹ̀kọ́ yìí: ṣàwárí ohun tí Ọlọ́run ti pè ọ́ sí kí o sì fojú sí ṣíṣe rẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 8 sí orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gba ayé mi Olúwa. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.